A kí gbogbo ojú tó wà kárí ayé ní lóko lẹ́yìn ìdájú gbogbo ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. Lónìí, ọ̀dọ̀ wòlíì Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn ọmọ ẹwẹ́ ní Ògùn, ìpínlẹ̀ Ògùn, àti Akíọdé ní Òjòdú Bágà ní ìpínlẹ̀ Èkó ń bí. Ọ̀dọ̀ wọn la tún wà lénìí láti tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí ìṣe wọn. Bàbá, ẹ kú kalẹ̀, ẹ bá kí àwọn èèyàn kẹ́lẹ́ bá ṣàdúrà fún ojú tó ń wà.
Ẹ lótú ojú tó lé, mo gbàdúrà fún yín síwájú, ọ̀run kò gbàdúrà fún yín. Iṣẹ́ yín kó dìde, company yín kó máa lọ síwájú ni. Bẹ́ẹ̀ tí ń fòtítọ́ ṣe lórúkọ Jésù, òtítọ́ yìí ò ní padà lẹ́yìn. Ibikíbi tí a ti ń rí mi ní gbogbo àgbáláyé, ọ̀rọ̀ ti jáde o, àṣẹ dẹ̀ ti tẹ̀lé. Mo paláṣẹ lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, kẹ́ máa ráàánú gbà. Bẹ́ẹ̀ tí ń wò mí, ẹ ó bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Gbogbo etí tó tẹ́tí tó gbọ́ ọ̀rọ̀ mi lénìí, ìmọ́lẹ̀ máa tàn tí òkùnkùn ayé ẹ̀ máa ṣègbè dànù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín orúkọ Jésù. Lónìí tí a bá gbé yẹ̀wò ni òun náà ni ẹ̀mí, ìyẹn ẹ̀mí mímọ́. Bó ti jẹ́ pé oríṣiríṣi ẹ̀mí náà, ẹ̀mí òkùnkùn wà.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ sọ̀pẹ́ yá sọ̀ nípa ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́, báwo ló ṣe ń bá ẹ̀dá ṣiṣẹ́? Báwo ló ṣe ń bá ẹ̀dá rìnrìn àjò? Ẹni tí ẹ̀mí mímọ́ bá fi ayé ẹ̀ sílẹ̀, kí ni tójú rẹ̀ máa rí? Ẹni tó bá sì lẹ́mìí mímọ́, irú èèyàn wo ni àwọn apẹ̀lú máa mọ̀ pé ẹ̀mí mímọ́ wà pẹ̀lú òun?
Ẹ ṣé sà. Olóòtú, ìtẹ́ tún béèrè yìí nágbára, ṣùgbọ́n mo máa dá yín lóhùn bí òpè. Ọlọ́run máa dẹ̀ wá ṣe ní ọgbọ́n. Orin kan sọ nínú orin àwọn onígbàgbọ́, ó ní, ọ̀nà rẹ nìkan kò mọ̀ àwa máa rí ìdí ní. That is number one. Bàbá, ọ̀rọ̀ Ọlọ́run ẹni kò ṣe kíni, ẹni kò mọ̀, àwa máa rí ìdí ni. Téèyàn bá fi, yẹ kí n mú níbí kí n tó padà sí ìmọ́lẹ̀ àbókùnkùn. Téèyàn bá fi ìṣòro téèyàn ń là kọjá tó bá fi sọ̀rọ̀ sí onítọ̀hún yẹn, tàbí àṣìṣe téèyàn bá ṣe tó bá sọ̀rọ̀ fún pé bóyá Ọlọ́run fi sílẹ̀, èèyàn yẹn ṣe mistake sá o. Èèyàn yẹn ṣe mistake o. Bàbá, kí wọ́n kọ́ wò bí ẹni yìí ṣàṣìṣe kan àbí ẹni yìí ó wà nínú ìṣòro kan. Kọ́ pé ṣé ó jẹ́ ká aládùúrà wà nínú ìṣòro yẹn? Aládùúrà ṣe ó jẹ́ kó máa tọrọ 200 naira. Àwọn eléyìí wọ́n tún ti ṣiṣẹ́. Eléyìí, èèyàn Ọlọ́run ni, ṣó jẹ́ kí ó wá burú fún títí kó wá ṣubú báyìí. Nítorí náà ẹ̀mí Ọlọ́run ti kọ̀ sílẹ̀. Lótìtọ́ tẹ̀mí Ọlọ́run bá kọ̀yàn sílẹ̀, ayé rẹ̀ yóò rí rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ṣàpá. Bàbá, kò possible kò rí bẹ́ẹ̀. Ọlọ́run máa ń fi ìṣòro dán olódodo wò. Ẹ wá ayé Jóòbù. Ṣé ká sọ pé ẹ̀ṣẹ̀ Jóòbù wájú Ọlọ́run, òun náà ló pọ̀ tọ́lọ́run fi fi Jóòbù fún èṣù láti jẹ níyà, láti pọ́n lójú? Bàbá, kò rí bẹ́ẹ̀ sá. Ọlọ́run dán Jóòbù wò ni bí ọ̀nà tí kò tó jẹ́ pé kò sí wòlíì kan, àgàgà àwọn wòlíì alátẹnusọ, àwọn kan wà tẹ́ pé ẹnu wọn dùn nínú ọ̀rọ̀ small thing báyìí, nítorí pé àṣírí tí wọ́n hàn síta, wọ́n máa fi àṣírí ẹlòmíì hàn. Àṣírí tí wọ́n dẹ̀ ní ó burú jù tí Ọlọ́run bá fi àṣírí wọn hàn. Ẹ̀rí wọ́n wá bìlí pẹ̀lú tọ́lọ́run tó àṣírí rẹ̀ tú, bóyá ẹ̀mí Ọlọ́run dágbére fún. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ láti bá èèyàn sọ̀rọ̀. Tó bá rí pé ewu ńlá ń bọ̀, á fi ewu kékeré kan bá ẹ sọ̀rọ̀. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ láti bá èèyàn sọ̀rọ̀. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ láti dá èèyàn dúró. Ẹ wo Bálámù, ó rí ìṣòro nígbà tán rán pé kó lọ jagun ibì kan. Ẹṣin lórí ìran kò ríran. Ṣe bọ́ ọmọ Ọlọ́run ló ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Báwo ló jẹ́ kọ́lọ́run tó lọ di lọ́wọ́? Ṣùgbọ́n ọmọ Ọlọ́run náà lọ́lọ́run máa ń bá wí, ọmọ tí bàbá bá fẹ́ràn. Mo ń sọ eléyìí kí gbogbo ẹni tó wà ní ìṣòro kó lọ mọ̀ páwọn yóò kú ònú ìṣòro lórúkọ Jésù. Mo ń sọ eléyìí fún ẹni tó ń ṣẹlẹ́yà rẹ̀, bóyá wọ́n rí òhò rẹ̀ tó ń ṣe ẹlẹ́yà rẹ̀, Mo ń sọ eléyìí kí gbogbo èèyàn lè mọ̀ pé ọ̀run sì máa bo àṣírí ẹ ju president lọ. Mo ń sọ eléyìí, ẹni tí ó wà nínú ìgbèkùn àbí nínú àìsàn àbí nínú ìdààmú kan, pé kó má bà ọkàn jẹ́, nítorí pé ọ̀run máa dìde fún ẹ. Ẹni tọ́lọ́run fi sílẹ̀, bàbá, òun ló kú sínú ogun o. Ẹ tún wá wò ó, Ọlọ́run ò tún fi ẹlòmíì sílẹ̀ tó kú sínú ogun. Bó ṣe ṣàìgbọràn tó, bó ṣe kú tán, àwọn áńgẹ́lì tẹ́wọ́ gbé. Èèyàn lè má mọ̀, àfẹnitán bá ṣí lójú. Àfẹnitán bá ṣí lójú. Arábìnrin kan gbà tí ìyàwó ẹ̀ kú, ó fẹ́ lọ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ fẹ́ jáde yunifásitì báyìí ló fẹ́ lọ, ló ṣe kú nìyẹn. Nígbà tọ́rọ́ òun tọkọ ẹ̀ máa rí, ó ní ṣe ìyàwó òun jó nínú ṣọ́ọ̀ṣì, ọkọ dẹ̀ ń sunkún lé ipe wàhálà dé bá òun. Ó ní ṣe ìyàwó òun lòún rí ìyàwó òun tí ìyàwó òun jó tó kó fúláwà dání bí ìgbà tó wá dúpẹ́, tó ń jó nínú ṣọ́ọ̀ṣì, pé ìyàwó òun dẹ̀ ni ó máa ń tijú, kò ń jó tẹ́lẹ̀. Ipò wọn á wò pé, "Ah, tóbìnrin yìí bá wá ní ayọ̀ tó tó báyìí nínú Ọlọ́run, àwọn tó ń wà láyé, kí ló jẹ́, ṣé ó jẹ́ kó máa sunkún ni?" Pé ìyẹn ló pa ẹkún. Ó dìde wà bá mi pé, "Daddy, nǹkan tó ń rí rèé o, ìyàwó òun lòún rí lóru èní mọ́jú o, ìṣe ló ń jó nínú ṣọ́ọ̀ṣì o. Ha, ikú gbóná ló dẹ̀ kú." Mo ní má sọ bẹ́ẹ̀ mọ́, ìyàwó ẹnì kọ́kọ́ ló kúkú accident. Wòlíì Ọlọ́run tó kúkú accident wà, Ọlọ́run rẹ̀ sọ pé òun ti torí ẹ̀ kọ̀ sílẹ̀. Ikú lè pààyàn láti any time. Ọlọ́run gan tó fi inú àwọn ọmọ Dáfídì, Ọlọ́run fi kú bo ìkan láṣìírí nínú ẹ̀ nínú Bíbélì, nítorí pé ibi ń bọ̀, kí ibi máa bá láyé, rere ló dẹ̀ ṣe níwájú Ọlọ́run, Ọlọ́run pa síwájú ibi. So kò ń ṣe pé ẹni tọ́lọ́run bá kọ̀ sílẹ̀, Ọlọ́run ló mọ̀ fúnra rẹ̀ sà. Tọ́lọ́run bá káàbù ẹ̀ kúrò, kò ń ṣe ẹni tí wàhálà ń dé bá lọ́lọ́run kọ̀ sílẹ̀. Ọlọ́run máa ń fi wàhálà bá ẹlòmíì sọ̀rọ̀. So gbogbo ìwọ tó wà ní wàhálà, ohun gan táwọn ọmọ Ọlọ́run máa ń rò nìyẹn, torí preaching ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ nìyẹn. Pásítọ̀ kan nínú tẹ́lì, daddy, ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ oríṣiríṣi, ó bẹ̀rẹ̀, you are rushing to people to pray for you, you are just troubling yourself, you are this thing. Nígbà tí mo fẹ́ gbọ́ ìtàn ẹ̀ kó tó wá sí ọ̀dọ̀ mi sà, ẹ jẹ́ mọ̀ pé báǹkì kan ló ti ṣiṣẹ́. Báǹkì tó dẹ̀ ti ṣiṣẹ́, owó tó sọnù lé ní 200 million. Nígbà tán sack ẹ̀, lẹ́ni tó ti ṣe deal dáadáa ní báǹkì, ó wá lọ ra ibi tó dáa, ó wá fi AC sí, ó wá lọ theology. In the name of Jesus, in the name of tẹ̀lé pé téèyàn bá ti sọ èdè lédè báyìí, gbogbo àwọn òpònú èèyàn believe pé ó ń preach lóòótọ́. Tí èèyàn bá fi lè fi English sọ̀rọ̀, sọ wàásù, wọ́n ti believe pé is a real teacher or a real pastor. Ṣọlọ́run sọ fún yín pé English ló ń gbọ́? Àbọ́lọ́run sọ fún yín pé òun ta Yorùbá nù? Ṣọlọ́run sọ pé òun ò gbọ́ Arabic mọ́? Àbọ́lọ́run sọ fún yín pé òun ò gbọ́ Israeli? Ó ní kéèyàn má gbàdúrà fẹ́yàn kankan. Lọ́jọ́ tó ń sọ báyìí, mo wò lórí tẹ́fì, mo ní nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní kò jẹ́ kéèyàn máa béèrè owó lọ́wọ́ èèyàn kankan, ìfún òun láì kan máa dáwó ṣọ́ọ̀ṣì òun. Mo wò pé nítorí pé o ní àjẹṣẹ́kù, àwọn company nǹkan kan tó wà lọ́wọ́ ẹ̀, òun ló jẹ́ kó o máa sọ̀rọ̀. Ńṣe ló jẹ́ kó o preach direct fáwọn èèyàn, kò jẹ́ kó o máa sọ̀rọ̀ sí àwọn èèyàn míì, nítorí bọ́lọ́run ṣe pè é kọ́ ló pè wọ́n. Bàbá, nígbà tí iná jó nínú ayé yìí, mo padà rí o. Mo wá sọ fún pé, "Excuse sir, you are a pastor." Ó ní bẹ́ẹ̀ ni. Now òun ló tẹ̀ tú mi sílẹ̀ pé òun ń sọ̀rọ̀ lórí. Mo ní, "Yes." Mo ní, "Ah, kí ló wá ṣe yín?" Ó ní ẹsẹ̀ yìí ń wú, ẹsẹ̀ yìí òun ò lè dá gbé mọ́. Mo ní ẹ ṣe gbàdúrà sí kẹkàn gbà kẹ má jẹ kẹ má kò jẹ́ kó nídìí kẹ lọ báyọ̀ kankan, ó jẹ́ kẹkàn sọ pé ó yá, ìwọ ẹsẹ̀ mi gbùm. Ẹ lè ṣe bẹ́ẹ̀ ní sà. Àwọn ní, "Pastor, I been facing lot of kinní kan." Mo ní, wo, ọ̀run ò ní jẹ́ káyé, ọ̀run ò ní jẹ́ kán fàyè hàn díẹ̀. Ìgbà náà ló bá mọ̀ pé Ọlọ́run ń ṣe ohunkóhun tó ń. Dáfídì nìkan ló ti sọ̀rọ̀ Ọlọ́run sà. Ó ní Olúwa ń bẹ lọ́run tó ń ṣe ohunkóhun tó ń. So tó bá wà ní ìṣòro, má gbà pé Ọlọ́run kọ̀ ẹ́ sílẹ̀. Tẹ́nìkan bá sọ pé ìtìjú tó dé bá ẹnìkan, agbára kan ni nítorí Ọlọ́run kọ̀ ẹ́ sílẹ̀, má dá lóhùn o.
Òun ò tí ì mọ ẹkún tó sì máa sun, ó lè jẹ́ ẹkún alẹ́ lóní tó sì máa sun ẹkún tí gbogbo èèyàn máa bá a sun ẹkún. Ìwọ gba Ọlọ́run gbọ́, má ti torí ìwọ ìṣòro àbí kankan fi Ọlọ́run sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jeremiah 33 sà. Kíní kan dé bá Jeremiah ní 33 yẹn sà. Bàbá Jeremiah wà nínú kòtò. Ọlọ́run sọ pé òun mọ̀ sí. Tẹ́ ẹ bá kà á níbẹ̀rẹ̀, ó ní òun mọ̀ sí nọ́mbà verse 1. Níjọ́ tí ó dẹ̀ wà nínú kòtò yẹn, ọ̀rọ̀ Ọlọ́run tún lọ bá níbẹ̀. Ṣe bí wòlíì Ọlọ́run ni. Ó dìgbà kan, Ọlọ́run sọ pé kó bọ́ sí ìhòòhò, kó gbé àjàgà irin sọ́rùn, kó máa sọ àsọtẹ́lẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Ísírẹ́lì. Gbogbo ẹni tó ń wò ń wò bí wèrè. Ìpè pásítọ̀ ṣe ń rìn ìhòòhò káàkiri, máì ti ya wèrè o, máì ti ya wèrè o. Òun ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀, bẹ́ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ni, nítorí pé Ọlọ́run, ìgbésẹ̀ lọ́lọ́run gbé níbẹ̀ yẹn. Fún gbogbo ẹni tó bá gbàgbọ́, bó bá ṣe rí ìdí mínì lọ́kàn wọn, bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́. So fún díẹ̀ yìí, báńgẹ́lì ṣe ń ṣe pẹ̀lú ènìyàn, èèyàn kan ò lè sọ ọ̀nà rẹ̀, ẹnìkan ò kò mọ̀, àwa má rí ìdí ni. Ẹni tọ́lọ́run ń dùnnú nísinsìnyí kò mí pé kò ní ké gbẹ̀yìn. Ẹni tọ́lọ́run dẹ̀ ń jẹ níyà nísinsìnyí tàbí tẹ́ṣù ń jẹ níyà tọ́lọ́run dẹ̀ ń wò níran, kò mí ní kó máa kú sínú ẹ̀, kò mí pé kò ní ṣọpẹ́ gbẹ̀yìn. Ẹni tó wà nínú àdánwò kan sí kejì, má bà ọkàn jẹ́ bó ṣe ń gbọ́rọ̀ mi, nítorí ọ̀rọ̀ tó jáde yìí tóbi. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ìwé Luke 1:37 sọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ ti ṣetán láti gbé ẹ dìde, kò sẹ́nikẹ́ni tó lè rẹ̀ ẹ́ sílẹ̀. So fún díẹ̀ yìí, gbogbo ohunkóhun tó bá bá ẹ láyé, ó kì í ṣe ní ìkọ̀sílẹ̀ Ọlọ́run o. Ẹni tó bá sọ pé ní ìkọ̀sílẹ̀ ni ẹ́, èmi sọ wòlíì Ọlọ́run Àkàndé Olódùmarè wípé ó kì í ṣe ẹni ìkọ̀sílẹ̀ Ọlọ́run. Ikọ̀ gidi gan ni ẹ́, ikọ̀. Ó mọ̀ pé ikọ̀ ló máa ń wà lọ́wọ́ alágbára. Ẹni akọ̀sílẹ̀ ló máa jẹ́ pé ẹni tó ṣègbè. Tí Sọ́ọ̀lù gan tán kọ̀sílẹ̀ bá wà rẹ̀ rí, bàbá ẹ̀mí rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ adágbére fún. Ìwọ tó bá rẹ̀ ti rí pé Ọlọ́run kọ̀ ẹ́ sílẹ̀, má ti torí ẹ̀ ṣubú, padà sọ́dọ̀ Ọlọ́run, wá Ọlọ́run rí, súnmọ́ Ọlọ́run lásìkò yìí. Ọlọ́run máa gbà ẹ́ padà. Ọlọ́run kì í ṣe bí ènìyàn. Ọlọ́run kì í ṣe bí ènìyàn. Asọ̀fẹ́síkáyà ó kú. Ńgbà tó kú, òun náà dẹ̀ tún ló tún kípọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe kí ni? Ó yí ìgbésí ayé rẹ̀ padà. Kò dùn kú mọ́. So o ò ní kú lórúkọ Jésù.
Àmín, àmín. Ká tó máa lọ, ẹ bá wa sọ nípa àwọn prógráàmù wa.
Ọba ẹ àwọn program tí a ní ó ti bẹ̀rẹ̀ báyìí o. Destiny Recovery ó ti bẹ̀rẹ̀ ní on the 8 April. Òun ni Destiny Recovery máa bẹ̀rẹ̀, ó dẹ̀ máa lọ fọ́sẹ̀ 7, Saturday 8. Èyí Efiseba and Beula anointing service tó jẹ́ pé ẹni tí òróró yẹn bá ti lè kàn lórí, onítọ̀hún kò lè tòṣì láyé. Ìyẹn ló jẹ́ pé iye àwọn tọ́lọ́run bá fẹ́ gbàlà náà máa wá. Tó bá jẹ́ pé ìwọ náà wà náà tọ́lọ́run máa gbàlà. Àwọn kan wálé ọdún láti December, wọn ò lọ ń dóde program yẹn. Ìwọ náà gbé orí ẹ wá níbikíbi tó bá wà, ó rí ìyanu. On the 9 April yẹn máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nítorí pé oṣù yìí dára táwa náà yìí, máṣì, Ọlọ́run gbé program kan kalẹ̀. Ìyẹn la pè ní God budget. Yíra kàtàkùn sátáìlídà kàtàbólì ìsàìlíà. God budget. This God budget yìí, ẹ̀mí mímọ́ Ọlọ́run wí pé kí n sọ fún yín, náírà zirada baheliama, wípé òun á ṣe ohun gbogbo nínú rẹ̀. Èyí ò ń ṣe bọ́jẹ̀tì ayé o, kò ń ṣe bọ́jẹ̀tì àwọn ìjọba ayé o. Ìjọba ọ̀run ló gbé bọ́jẹ̀tì ẹ̀ kalẹ̀ láti ṣàánú gbogbo ènìyàn tó bá lè dìde wá. Ó máa bẹ̀rẹ̀ ní on the 13 of this March. 13 of this March òun ló máa bẹ̀rẹ̀. March yìí ni ọjọ́ birthday mi. Ọlọ́run sọ pé tó bá di on the 27, ìjọ birthday mi gangan, gbogbo ẹnikẹ́ni tó bá ń béèrè ẹ̀mí gígùn àti ìgbéga àti oore pàjáwìrì tí ó wá láti àṣẹ ẹ̀ wá láti ọwọ́ Ọlọ́run, tí ò sí ikú àti àrùn bẹ̀, àti àrùn bẹ̀, kó pàdé mi ní Ọmọbọ̀gẹ̀ nọ́mbà 8 Akíọ̀dé. A máa súre. Ọlọ́run kí n fi ọjọ́ bá dé mi yẹn kí n fi súre fún ọ láti aago 6 ìdájí. Ìgbà tó ń bá ní tó ni o. Ní ọjọ́ 27 yẹn gangan, program eléyìí, o ò gbọ́dọ̀ jẹun wá o. Mi ì sọ pé mo fún oúnjẹ sílẹ̀ fún ẹ o. Oúnjẹ tí máa fún ẹ, òun ni ìsúre Tí máa sú fún ẹ. Mọ́mọ ẹ dání, mọ́kọ ẹ dání, máya ẹ dání, ọmọ ọ̀dọ́ ẹ mú dání. Ọjọ́ kan ṣo yẹn, 27, ìjọ́kíjọ́ tó bá já sí, ìjọ́ ẹ̀ náà ni, ìjọ́ ẹ̀ ni birthday mi tí Ọlọ́run máa fi ọdún kan kún ọdún ayé mi. So tí mo dẹ̀ máa gbàdúrà fún gbogbo yín. Ọlọ́run ló pa láṣẹ pé kí n fọjọ́ yẹn súre, kò ṣe lórí fóònù, lójúkorojú, ní ojúkorojú. Ẹ̀rí ẹ̀yin tí ẹ ti dá ìgbìmọ̀lẹ̀ ní ìlú òyìnbó àti ní London, ní Canada, lamẹ́ríkà, ní Dublin, ní Italy, ẹ jẹ́ ká ẹ ṣe máa kó àwọn èèyàn jọ kí n máa ṣe mass prayer yẹn fún yín. Ẹ̀rí kó tó di pé èmi náà máa tọ̀ yín wá lọ́tún lọ́tún tí máa gbàdúrà fún yín. So ẹ bẹ̀rẹ̀ ẹ̀ báyìí, kẹ bẹ̀rẹ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ kó èèyàn jọ l'Ábùjá, ní Warri, ní Port Harcourt, ẹ kó èèyàn jọ, kẹ dé, kẹ bá mi sọ̀rọ̀ dé tí n bá fún yín, kí n máa fi súre fún yín, kí n máa fi súre fún yín, nítorí pé ẹ lè dìjọ ńlá nígbò bá yá tá a máa send pastor sí yín láti headquarter. So mo gbàdúrà ní orúkọ Jésù, ọ̀run á wà pẹ̀lú yín. Má gbàgbé counseling and prophecy yẹn tó máa bẹ̀rẹ̀ lọ́ndì 13 oṣù Máàṣì yìí ni o, láti aago 7 àárọ̀ títí di aago 3 ni o. Má pè mí nítorí iṣẹ́ pé aago 4 mò ń bọ̀, ò ní lè rí mi láago 4, aago 3. Èèyàn bá pọ̀, wọn á tún wá ń jọ́ kejì. Aago 3, ìwọ tó bá fẹ́ tètè jí dé 6 náà ti máa ṣí géètì ṣọ́ọ̀ṣì. Àwọn workers àrẹ ti wà ńbẹ̀ tó yẹ pé lọ́lọ́jọ́ kan jọ̀kan náà máa rí yín. Èmi náà tó bá fẹ́ rí mi face to face báyìí lájọ máa gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run á dẹ̀ tú ẹ sílẹ̀ lórúkọ Jésù. Àníṣe lásán. Máa fún ẹ fóònù nọ́mbà mi, máa pè mí sìn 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 kí máa gbàdúrà fún ẹ. Má gbàgbé àwọn déètì 27 birthday mi látọ̀dí 13, counseling and prophecy, ìyẹn náà pè ní God budget. Efiseba ní April ní 9, Destiny Recovery ní April ní 8. Òun ni láago 7 ìdájí làwọn program yẹn, ìdájí ìdájí ní gbogbo program yẹn. Lórúkọ Jésù, ọ̀run á gbàdúrà fún wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. 070 360 387 57. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 070 360 387 57 àti 091 356 420 57. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 091 356 420 57. I need the workers jọ. Kò má ta church tó ń lọ, ṣùgbọ́n o gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Àfẹni tí ò níṣẹ́ kó máa dààmú ẹni tó níṣẹ́. O gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ láti 18 years to 60 years. I need 300 workers níbí. Tó bá fẹ́ join, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. So wọ́n á fún ẹ ní aṣọ workers, fìlà workers, fìlà workers lórí mi. Group oníkálukú kọ́lọ́kọ́lọ́ dẹni ó máa wà ní group yẹn. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, àṣírí ẹ̀yin náà ní tú o. Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù, àti gbogbo wa ní tú.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ wòlíì Ọlọ́run alààyè fún ìmọ̀ràn tí wọ́n gbà wáyé àti bí wọ́n ti sí wa ní ojú inú.
Jésù.
Agbára Ọlọ́run, àwọn ojú tí náà kò ní fọ́.
Jésù.
Bẹ́ẹ̀ ni àmì òróró kò ní fi sílẹ̀. A tún lọ́nà, a tún padà wá lọ́jọ́ mi. Ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú o. Ká fi lè pàdé, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.